Tó ń dé léyìí ńkọ́, wọ́n ń pe kíní kan ní al-ittihadu wal-hulul, wọ́n tún wá ń pe ọ̀kan ní wahdatu wujud. Tẹ́rí àkídà yìí, gbogbo àfáà sálàfù àti gbogbo nínú kìtàbù wa sunna, kódà yàtọ̀ sí gbogbo ẹ̀ náà, gbogbo ẹni tó bá ń làákàyè tí làákàyè rẹ̀ ò dàrú, títà rẹ̀ ò dàrú, yóò máa ké eléyìí tiẹ̀ kúkúrú lòun. Amọ̀tẹ̀ Ibrahim Niasse ní tíra rẹ̀ tí wọ́n gbé wá, ó gbà wọlé, ó sì pèpè síbẹ̀. Kí náà ń pè ní al-ittihad wal-hulul? Kí náà ń pè bẹ́ẹ̀? Òun náà ní pé kágbà yìí pé Allah subhanahu wa ta'ala ó máa ń sọ̀kalẹ̀ sára èèyàn. Tí Allah bá ti wá sọ̀kalẹ̀ sára èèyàn, wọ́n wá jẹyọ̀ kan, wọ́n jẹyọ̀ kan. Ẹyọ kan tó dà yẹn, òun ló ń fa pọ́blẹ́mù fún wọn nípa pé ẹni ṣe wọn tán bá ti ń pè, wọ́n gbà pé Allah làwọn ń pè, torí ẹyọ kan náà ni, ẹyọ kan náà ni. Ìyẹn ló fà á ibi tán gbé Ibrahim Niasse sí ipò Allahu ni. Èyí tí ò yé àwọn èèyàn yẹn, òun ló jẹ́ sí pé kán fi máa lò ó pé tó bá já káwọn bá la fọ́tò ẹ̀ mọ́gbà yà yóò sọ àwọn, káwọn bá fi fọ́tò rẹ̀ sínú ilé yóò sọ nínú ilé, káwọn bá fi fọ́tò rẹ̀ sí mọ́tò á sọ mọ́tò, tó bá fi fọ́tò rẹ̀ sí ṣọ́ọ̀bù ńkọ́, ṣọ́ọ̀bù yẹn ò ní jó. Wọ́n gbà bẹ́ẹ̀ torí wọ́n gbà pé òun gangan ni ó wà nípò Allah, ni wọ́n wá ń da gbogbo ìbéèrè tí yẹn máa ń bi Allah lọ́sọ́dọ̀ rẹ̀. Náà fi ń pè wọ́n ní al-hulul. Ìyẹn ti yẹn yìí. Ìyẹn ló fà á tábàwò yẹn láti pé àkídà Kírísítẹ́nì náà ni lára Nábì Ìsá alayhi salatu wassalam. Ṣùgbọ́n àwọn Súfí gbà pé àwọn Kírísítẹ́nì yẹn wọ́n lá pé wọ́n lọ mú wípé Ànábì Ìsá nìkan sóyè fọ́tò ẹ̀ nìkan ló sọ̀kalẹ̀ sí Allah subhanahu wa ta'ala, tó ti yẹ pé Allah sọ̀kalẹ̀ sí Ànábì Ìsá nìkan, tí wọn ò gbà tó sọ̀kalẹ̀ sí ara gbogbo èèyàn, òun ni ò jẹ́ ká gba ti àwọn Kírísítẹ́nì yẹn tó ti yẹ. Tó bá pé wọ́n gbà kó sọ̀kalẹ̀ sí ara gbogbo èèyàn, ẹ̀hẹ́n, èyí ò ní àkídà sòfìyà, èyí òun ní àkídà ittihad wal hulul. Eléyìí kódà lásìkò tí Ìsìláàmù tún lágbára, àwọn tó kó sírú kínní yìí, wàláhì wọ́n pa wọ́n ni, wọ́n pa wọ́n ni, pé wọ́n pa wọ́n ní ìgbà yẹn ni ní àwọn tó kó sí irú nǹkan tí mo wí. Ara wọn ni Mansur al-Hallaj. Al-Hallaj yìí, wàláhì Ibn Taymiyyah sọ pé dajjalu mina dajajila, kèfèrí ní náà, kèfèrí ní dajjal yìí. So ní Hallaj yìí, a rí pé Hallaj yìí ǹjẹ́ ó ṣe ńgbà tí ó sọ̀rọ̀, ó kọ́ lónìí, ó ní ana man ahawa wa man ahawa ana, nahnu ruhani halalna badana, fa iza absortani absortahu, fa iza absortahu absortana. Ẹ gbọ́dọ̀ mọ́sálà yìí lórí tí ń sọ yìí ò níbi tàṣọ́wùfù kúkúrú yìí, ẹ gbọ́dọ̀ mú bẹ̀rẹ̀ sí nìyẹn, ẹ ti ṣe àgbákò máa tún náà sí ayẹyẹ yìí lè gbé sí ayé yìí pápátá ní sọ fún yín. Orin yìí kèfèrí yẹn alájẹ ní sọ bẹ́ẹ̀, èmi lẹni tẹ́ ń fẹ́, ẹni tẹ́ ń fẹ́ ni mí. Òun ní Allah, Allah lòun. Ó wá ní ẹ̀mí méjì ní àwọn tó wá sọ̀kalẹ̀ síbi ara òun. Gbà tó wá ṣe bẹ́ẹ̀, ibi tó ń lọ tó ń fẹ́ sọ fún yín gbogbo ẹ̀yin èèyàn, fa iza absortani absortahu, tó o bá ti rí òun, ó ti rí Allah. Fa iza absortahu absortana, tó o bá ti lè rí Allah, ti rí òun. Aláàjì ló kọrin yìí bẹ́yẹn. Ìgbà tó sì kọ orin yìí báwọn eléyìí tó wà ń gbà náà, oníkan mú wá, wọ́n dẹ̀ mú wá. Ìwọ lọ sọ báyìí, ó ní hin ẹbẹ̀ lérí, wọ́n bá bẹ́ẹ̀ lérí, wọ́n bẹ́ẹ̀ lérí, wọ́n bá pàǹpà kèfèrí. Òun làwọn Súfí tán bá sọ ní tán bá sọ̀rọ̀ yìí, wọ́n máa ń pa kéèsì yìí. Wọ́n ní ẹ́ àwọn náà gbà pé wọ́n pa, ṣùgbọ́n gbà tí wọ́n pa tán báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ kàn kọ́ la ilaha illallah. Ìtọ́ máa ń wí nù, ìtọ́ máa ń wí nìyẹn. Ọ̀rọ̀ yìí kèfèrí kí wọ́n sọ pé òun ni Allah, subhanallah. Ìjọ tí ó sì ibi tí àwọn Súfì yẹn lọ gangan nìyẹn, òun náà gbé Ibrahim Niasse sí èyí tí òye yìí nìyẹn. Tó bá kọsẹ̀ tán Niasse Tó bá bẹ́ẹ̀ dìde Ìníyàs, wọ́n ti gbà pé òun gan ni Allah, Allah náà sì lòun náà. Tó kò sí problem táwọn bá pe Ìníyàs, ó ti parí, ó ti parí náà yẹn. Ibi tí wọ́n gbé sí ní ẹ̀ náà fi fẹ́ kú lérí ẹ̀. Òun náà ń pè ní àkíkọ́tù Muhammadiyya lọ́dọ̀ wọn. Tó ń délé nǹkan al-ittihad wal-hulul, gbogbo wọn ni wọ́n ní. Nínú àwọn tó wá gbókùn bẹ́ẹ̀ tán máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n máa ń sọ tẹ́lẹ̀ gbọ́ yé látọ̀dọ̀ wọn jù, oníkìjì bá jẹ́ kan bẹ́ẹ̀. Lẹ́tìẹ́ náà tó wà láyé ni wọ́n sọ agbáde ó jẹ́ kan bẹ́ẹ̀ ní agbáde tẹ́rí ẹ̀, ó burú gan òun náà máa gbáde yẹn, ó burú gan ẹ̀rí níbi àkídà Sofia jàgbàkú yìí. Òun náà wà nínú àwọn tó jẹ́ pé ó wà nínú wọn bẹ́ẹ̀ yẹn. Nínú àwọn tó yẹ pé wọ́n gbóró gan, àwọn ni wọ́n ń pera wọn ní Faidatu Ibrahimiyya. Àwọn nù tọ́ba ti kọ Tìjàníyà tán, wọ́n àkọ Ibrahimiyya, àwọn àgbákú, àwọn tó tún ní kòmbi kúfúrú àwọn nù. Tọ́ba ní Faidatu Ibrahimiyya, Tìjàníyà, Faidatu Ibrahimiyya, àwọn nù. Àwọn kan bẹ Tìjàníyà làwọn wà ní wọn àti ilé wọn àti àtẹ síbẹ̀ wọn nílẹ̀ amẹ́lẹ̀ bá wọn, àmọ́ nǹkan bá ti là amẹ́lẹ̀ bá wọn, àwọn nù. Tó ń dé eléyìí kọ́, al-hulul wal ittihad ó wà lọ́dọ̀ wọn, ìyé tiẹ̀ ń sìn. Tó bẹ́ẹ̀ náà ni wahdatul wujud, gbogbo nǹkan tí ń bẹ láyé ẹyọ̀kan náà ni, ẹyọ̀kan náà gbogbo ẹ̀. Kí ni pírọ́blẹ́mù yìí? Ẹyọ̀kan náà ni. Ẹ̀yin lẹ́ rí pé ó pọ̀ tó ti èsì. Kí ni túmọ̀ eléyìí lọ́dọ̀ wọn náà? Àwọn gbà pé Allahu wal khaliqu wa huwal makhluq, Allah ló ń dẹ̀dá, òun náà lẹ́yìn tó dá, òun náà lẹ́yìn tó dá, irú kan náà ni wọ́n gbà bẹ́ẹ̀. Ìyẹn ló fi jẹ́ kójó lágbá nínú tóun náà tí Ibn Arabi náà sọ wípé al-abdu rabbu war-rabbu abdu, ẹrú Allahu ni, Allahu sì ní lẹ́rú náà. Gbà tó wá rí bẹ́yẹn, ya layta shi'ri manil mukallaf, ó wá dààmú mi pé èyí wá sí gbà tó pé ẹrú náà ni Allah, Allah náà sì lẹ́rú, ta lá ní ta wá ní àwọn ń gbé òfin kọ́lọ́rùn pé ṣe báyìí mọ́ sí báyìí nínú àmì méjèèjì. Ta ló ń tọ̀? Ta ló ń tọ̀ ń ẹ ṣe báyìí mọ́ ṣe báyìí, ta ló ń tọ̀ ń? Gbà tó pé ẹrú náà sì ní òun náà ni Allah, Allah náà sì lẹ́rú. Ó ní kí ni? Ó ní kò sí ti yẹ́ bẹ́yẹn. In qulta abdun fazaka haqqun aw qulta rabbu anni yukallaf. Tó bá ní ẹrú ni, àhá, á ní kò sí problem. Àwọn tó bá ní Allahu ni, bó ni wọ́n ti máa gbé nǹkan kọ́ Allahu lọ́rùn pé ṣe báyìí wọ́n ṣe báyìí? Torí ẹ̀ ló fà á ló jẹ́ pé zikiri tán láwọn ń ṣe ìyẹn òun lẹ̀sìn lọ́dọ̀ wọn. Tẹ́ ẹ rírun yẹn fẹ́ẹ̀kì ni lọ́dọ̀ wọn o. Tẹ́ hàn bá kírun ó ti yé ìsìn, wọ́n ti wọ́n ká ti rí àwọn òtù. Wàláhì wọn ò ka irun sí nkẹ̀kẹ́, òfin aláàbúrà wọn ò ka irun sí anything. Kódà wọn omi èkí inú wọn bá ọ̀pọ̀lọpọ̀ èkí wa irun kí ni nǹkan tí wọ́n gbára lé nìyẹn. Kò sí oore nu súfí rárá, kò sí oore mẹ́ẹ̀. Ìyẹn náà fi máa ń tẹnu mọ́ wàdà zikirullahi akbar, tí o máa ṣe síkìrì ọlọ́lá jù irun lọ. Wọ́n yẹ kò sí dẹ́kẹ̀ wọn gbogbo àwọn nǹkan tára ní kí wọ́n máa ṣe yẹn, wọ́n ń tàn yín ni. Nígbà tí ilẹ̀ sì rí báyìí náà, tí ilẹ̀ bá padà kú bá òun tó yẹ pé àyè gbà wọ́n, wọ́n wà lámọ́lẹ̀ jù báyìí lọ, wọ́n máa lámọ́lẹ̀ jù báyìí lọ. So àwọn yìí ó yẹ kẹ́ ẹ kíyèsí wọn, òun náà lẹ́ ti ń rí àpẹẹrẹ rẹ̀. Kí ni ẹni fẹ́ ṣe nísì? Gbogbo ọjọ́ ayé táwọn máa ń lò níbí báyìí ní ń jọ̀hún, gbogbo ọjọ́ ńlá sán wọn àkírun, wọn àkírun, wọn kẹrin kì í náà sì ṣe wọ́n sì lùlù kì í, wọ́n sì gbogbo ẹ̀, kò sí kẹta ṣe. Tó kò sí ìrùn kankan lọ́dọ̀ wọn, wọn ò ká sí. Òun lọ̀kan náà àwọn wòlíì wọn ló ní lọ sọ́dọ̀ ọ̀kan nu wọn, ó sì bá àwọn mòrídìí tán sàlọ́lá. Ó ní kí ni ìrun lẹ́fẹ́ kí ẹ pa gbàgbé àlọ́lá yẹn, ẹ dá dómi dẹ́dẹ́ wọn, ẹ máa lọ kí. Ṣé èèyàn máa ń kírun tí ò ní sàlọ́lá ni? Wọn àkàrún ẹ sí kankan, wọn ò ká sí irọ́ náà pa, kò sí bẹ́ẹ̀ ni wọ́n ń kí láti lè fa àwọn èèyàn ni. Nígbà tó bá ti gbàgbé ìwọ náà ni Allah, Allah náà ni wọ́n, kí ló kù mọ́? Kò sí problem lọ́dọ̀ wọn, kò sí ń tọ́ lè ṣe tí èsẹ̀sì lọ́dọ̀ wọn. Kódà gan ìgbà tí Ibn Arabi ó tún sọ̀rọ̀, ó ní inna jami'al mushrikina Wal wasaniyina innahum jami'an ala haqq. Gbogbo ẹlẹ́bọ ló wà lórí òdodo. Kí ni wàhálà yìí? Àwọn olóòsà olóòdodo náà wà. Gbogbo tó bá gbọ́n ṣe olóòdodo ní torí kí ni? Li'anna Allaha huwa kullu shay. Allah náà ni gbogbo ohun tó kálukú sí, gbogbo rẹ̀ pátá Allah náà ni. Nígbà kí láàkú kò sí kẹ̀kẹ́ mọ́nà, kò sẹ́ni tì mọ́. Allah náà gbogbo wọn sì torí ẹ̀ kò sẹ́sì lọ́dọ̀ wọn, wọn ò pè èèyàn sẹ́sì láti gbé yẹn kalẹ̀ lábẹ́ tádìbíyà rẹ́dẹ̀ẹ́dẹ́. Ọmọ tí mo ní ìmọ̀rúkọ rẹ̀ yìí, ó lọ wá ń béèrè pé káwọn ṣàlàyé tádìbíyà, ẹ̀ wọ́n náà ṣàlàyé education.